Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ kú dédé ìwòye, ẹ̀yin ènìyàn wa, ẹ sì káàbọ̀ sí orí ètò yìí ní èní. Mo lérò pé dáadáa la bá yín. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ń wò wá, a sì mọ̀ pé ẹ̀ ń gbádùn wa bí òyìnbó ṣe ń gbádùn tíì. Ọ̀rọ̀ Kàǹkà ní a gbé wá lónìí, ètò tí a ti ń yànnàná àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ láwùjọ, pàápàá ní agbègbè ti ìjọba àti òṣèlú. Láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ọ̀rọ̀ tí a sọ lénìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń lọ, awuyewuye ètò òṣèlú ní ìpínlẹ̀ Ondo. Àlejò wa tí ó jẹ́ ògbóná gbòǹgbò nínú àwọn tí ó wà ní ìpínlẹ̀ Ondo nínú ètò òṣèlú, Ọmọọba Adéníran Oyèbádé, wọn yóò máa bá wa sọ̀rọ̀ ní àìpẹ́. Nígbà tí a bá dé òdì kejì tí a padà dé, a máa yànnàná gbogbo ohun tí a mú wá lónìí. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀. Kaftan TV Yorùbá, ìkànnì alálùbáríkà náà lè àti ń wá lórí ètò Ọ̀rọ̀ Kàǹkà. À ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sí ojú ìwòran Kaftan TV Yorùbá lórí Ọ̀rọ̀ Kàǹkà, níbi tí a ti ń kó ojú àwọn tí ó lè wó láyà, tí a sì ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò tí wọ́n làmìlaaka ní àwùjọ wa. Ìkànnù wọn ó ti gorí ètò lónìí. A ní àǹfààní láti gba àlejò Ọmọọba Adéníran Oyèbádé. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Mo lérò pé ẹ ti gbáradì fún Ọ̀rọ̀ Kàǹkà, torí wọ́n ní ẹrù bodò, ẹni tó bá fẹ́ kan lu odò ní kó múra. Nígbà tí ẹ jókòó, tí ẹ ró gẹ́gẹ́, tí ẹ wà gẹ́gẹ́, mo rí pé àkún yín gan ó jọ ti ọmọ ọba. Ṣé ẹ ti gbáradì fún àwọn ohun tí a máa máa pẹ̀rẹ̀kẹ́ lù lénìí?
Olóòtú, ṣàkàlà rádà.
Ok, nígbà tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a bọ́ sí ojú agbami ètò. Nígbà tí a rí àwọn ọ̀rọ̀ tó ń lọ, ìkan lára àwọn ọ̀rọ̀ tó ń lọ tí ó kàn yín gbọ̀ngbọ̀n, tẹ́ sì jẹ́ ìkan lára àwọn ògbóná gbòǹgbò nínú òṣèlú ìlú ní ìpínlẹ̀ Ondo, ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí a rí pé ìkan lára àwọn ògbóná gbòǹgbò ní ilé aṣòfin ìpínlẹ̀ Ondo, igbákejì abẹnugan aṣòfin ìpínlẹ̀ Ondo, wọ́n máa rọ́ lóyè, wọ́n máa ní kó lọ rọ́kú lé. Báwo ló ṣe jẹ́ gan nígbà tá a rí pé igbákejì náà láìpẹ́ yìí ló sì sọ wípé wọ́n lọ sí ilé aṣòfin lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ tí wọ́n dájọ́ wípé àwọn tí wọ́n sọ wípé kí wọ́n lọ sílé fún sáà kan tí olóyìnbó ń pè ní suspension ní ilé aṣòfin yẹn, tí ọ̀gbẹ́ni Honourable Ìrọ́jú Ògúndèjì tó jẹ́ igbákejì aṣòfin, tó jẹ́ kan lára àwọn gbòógì nínú àwọn mẹ́rin tí ọ̀rọ̀ náà dálé lórí, wọ́n sọ wípé wọ́n jẹ́ kí wọ́n padà sílé aṣòfin. Ìgbà tó yá kété la gbọ́ pé wọ́n mà tún ti rọ̀ wọ́n lóyè o, lẹ́yìn ìgbà tí wọ́n gba àbá kóòtù tí wọ́n sọ pé ilé aṣòfin o, ẹ gba àwọn ará bíi láyè o kí wọ́n padà o. Ilé ẹjọ́ ti dájọ́. Ìgbà tá a tún rí àbábọ̀ àbálọ àbábọ̀, wọ́n ti rọ̀ ọ́ lóyè. Báwo lẹ ṣe rò pé ó ṣe jẹ́?
Ẹ ṣeun, olóòtú. Ṣẹ́rí, ó bani lọ́kàn jẹ́ púpọ̀ wípé ibi tí a bá ti rò pé ká bá ọgbọ́n, Tó jẹ́ pé ìwà òmùgọ̀ là ń bá ń bẹ̀.
Ẹ yan ní pàtó, ẹ ṣe aṣọ lójú ewé yìí.
Ó kì í ṣe aṣọ lójú eégún, ẹ ṣe. Ìwà ìtìjú pátápátá gbáà ni ìwà ẹ̀sín. Ṣóyé yín? Honourable Ìrọ́jú Ògúndèjì kò tọ́ sí ẹni tí wọ́n ń yọ kúrò lórí ipò.
Báwo lẹ ṣe lérò pé kò tọ́ sí ẹni tí wọ́n yọ lórí ipò?
Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ní. Ìgbìmọ̀ Ọ̀tẹ̀ ní.
Ọ̀tẹ̀.
Ṣe rí i pé à ń ṣe aṣojú pátì, ó yàtọ̀ sí pé à ń ṣe aṣojú ìlú.
Kí ni ìyàtọ̀?
Ìyàtọ̀ ni pé kéèyàn máa fi kéèyàn ní loyalty sí party, ó yàtọ̀ sí pé kó ní loyalty sí ìlú. Ìlú òun ló gbọ́dọ̀ gbégbá orókè. Èyí tó ṣe pàtàkì jù òun ni kí a ṣe ká ṣe ètò bí ìlú ṣe máa dáa. Kì í ṣe pé ká máa ṣe ìfẹ́ inú àwọn kan. Ìfẹ́ inú ará ìlú òun ló yẹ ká tẹ̀lé, kì í ṣe ìfẹ́ inú pátì. Mi ò rò pé èdè mi yé yín. Ok, ọ̀rọ̀ lórí APC àti PDP, pé APC ló pọ̀ jù ní House of Assembly, PDP dẹ̀ ní deputy, igbákejì PDP. So ibi tí ẹ̀tanú ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣé ìyẹn Ẹ̀yin lérò pé torí pé wọ́n sínú ẹgbẹ́ kan náà ló ọ̀rọ̀ ṣe bọ́rọ̀ yọ bíi pé wọ́n yọ igbákejì aṣòfin?
Àwọn mẹ́rin. Ọ̀gá mi, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Bàbá ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Ẹ má jẹ́ àfọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tó nínú àwọn mẹ́rin. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Honourable Wale Williams tó jẹ́ pé òun ló ṣe aṣojú ibi tèmi gbé, tí mo jẹ́ landlord, tí mo kọ́lé sí.
Ìyẹn agbègbè tí
Agbègbè tèmi. Torí ẹ, inú mi dùn pé ẹ béèrè ìbéèrè yìí, torí pé mo ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ bíbí inú Oǹdó yìí àti gẹ́gẹ́ bí ẹni tó forí rìn wá sí ìlú yìí. Kì í ṣe ẹni tó fẹsẹ̀ rìn wá. Mi wá gbé ìlú yìí, ibi bàná bí bàbá mi sí, ibi bàná bí mi sí. Ṣóyé yín? Honourable Wálé Williams àti àwọn mẹ́ta tó kù, Tọ̀mídé Akínrìndìbò àti Ìrọ́jú, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn iṣẹ́ ọmọ APC. Wọn kì í ṣọmọ APC.
Honourable Wálé Williams kì í ṣe ẹgbẹ́ onígbàálẹ̀ APC ni?
APC ló wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ó sọdá sí
Ó yẹ̀gẹ̀rẹ̀ sí ẹgbẹ́
PDP, àti from PDP tó wá sọdá sí ZLP. Pátì tó wà ó ní pátì tí ibi tí ìṣòro wọn ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ibi tí wàhálà wọn ti bẹ̀rẹ̀ ó ní pé wọ́n ní wọ́n fẹ́ yọ igbákejì Gómìnà Honourable Agboola Ajayi.
Igbákejì gómìnà.
Ibi tí wàhálà Agboola Ajayi ti bẹ̀rẹ̀ òun ni ìkùnsínú tó wà láàrin òun àti
ọ̀gá rẹ̀, gómìnà.
Gómìnà Akérédolú. Ọ̀gbẹ́ni Akérédolú kò í ṣe ẹni tó fẹ́ràn ẹni tó bá lè figagbága bí fún òun.
Báwo lẹ̀yin ṣe mọ̀ wípé gómìnà ò fẹ́ràn ẹni tó bá lè figagbága?
Ìyá mi sọ fún mi pé alẹ́ ni wọ́n bí mi, ṣùgbọ́n kì í ṣe alẹ́ àná sà. Ìyá tó bí mi lọ nínú, ó ní alẹ́ lòun bí mi, ṣùgbọ́n mo mọ̀ dájúdájú pé kì í ṣe alẹ́ àná.
Ẹ ṣe aṣọ lójú eégún.
Akérédolú ò fẹ́ràn ẹnikẹ́ni tó bá lè máa bá figagbága, torí pé mo mọ̀ dájúdájú. Èmi ò gbé nílùú yìí, ṣùgbọ́n gbogbo nǹkan tó lọ, gbogbo ẹ̀ náà là ń rí.
Tá a ṣe ń gbọ́ láti ìgbà ayé, ìgbà tó ti wà, kó tó di pé láì ìgbà tó ti wà ní Òṣèlú, láti gbé ìgbé, mo lè sọ ìtàn ìgbésí ayé Akérédolú láti ìgbà tó ti wà ní president.
òṣèlú. Ẹ dákun, ẹ bá wa fi gómìnà sí, torí wọ́n ní ọ̀wọ̀ ń bẹ fún ẹni tí ó bá yẹ ká bọ̀wọ̀ fún. Ẹ má jẹ́ ká kọ̀ larúkọ mọ́ wọn lórí torí ipò tí wọ́n wà.
Tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀, gómìnà Akérédolú kì í ṣe ẹni tí ó ọmọ ẹgbẹ́ rẹ̀ ni mo lèmi ṣe, ṣùgbọ́n èmi èyí ṣe ẹni tí ó mi ò ń ṣe ẹni tí ó jẹ dòdò tí ò ní lè sọ òdodo. Mi ò tiẹ̀ jẹ dòdò. Kò yé yín? O nǹkan tẹ̀mí ń ṣe, èmi ń ṣe fún ìlú ni. So gómìnà Akérédolú, òun ló wà nídìí bí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Kò sí ẹnì kankan tó wà nídìí ẹ̀ ju òun lọ.
Ẹ̀yin lérò pé gómìnà Akérédolú ló wà nídìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀ ni, kì í ṣe pé mo lérò, mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ kí wá ní kí ni àrígbámúdájú tí ẹ fi mọ̀ wípé gómìnà Akérédolú ló wà nídìí gbogbo ẹ̀?
Ọ̀gá wa, ẹ̀yin lẹ́nu ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọ́n ní order, wọ́n ní Ìpele ìpele.
ìpele.
Gómìnà òun ni ọ̀gá gbogbo àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin o àti gbogbo oníṣẹ́ ìjọba pátápátá, òun lọ̀gá gbogbo wọn. Ṣóyè yín? Igbákejì rẹ̀ tí wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó, tóun bínú tó lọ sí PDP, tó dé PDP tó rí pé òun ò lè rí nǹkan tóun fẹ́ ní PDP, ó kúrò ńbẹ̀, ó lọ sí ẹgbẹ́ Mímíkò, ó lọ bá Mímíkò. Mímíkò dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀ pé ok, àá fi wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ díje Ní ẹgbẹ́ wọn.
díje ní abẹ́ ẹgbẹ́ wọn.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fún tí wọ́n ní issue pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Wálé William, Ìrọ́jú àtògúndèjì, Ìrọ́jú Ògúndèjì àti Tọ̀mídé, wọn àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni wọ́n tẹ̀lé Agboola Ajayi lọ sí PDP. Àwọn náà ni wọ́n tún tẹ̀lé Agboola Ajayi lọ sí Zenith Labour Party. Ṣóyè yín? Ó ṣeé ṣe kí Tọ̀mídé Akínrídìbò má lọ torí pé ẹgbẹ́ Zenith Labour Party lòun ti wà tẹ́lẹ̀, àwọn ni wọ́n gbé dìde láti
Òun ni ó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn.
Ọmọ ẹgbẹ́ wọn.
Ẹyọ kan ṣoṣo tí ó wà nílé ìgbìmọ̀.
Jẹ́ ẹyọ kan ṣoṣo tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, ṣùgbọ́n pẹ̀lú pé Honourable Wálé Williams join ẹ̀ báyìí, kì í ṣe òun nìkan mọ́. Ṣóyè yín? Ìdí tí wọ́n fi ń fìtínà tí wọ́n ni pé wọ́n kú, wọn ò ń ṣe ọmọ ẹgbẹ́ APC. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí tèmi fi sọ fún yín pé wọ́n ṣe ọmọ, èmi ò ń ṣe ọmọ ẹgbẹ́ Zenith Labour Party, èmi ò ń ṣe ọmọ ẹgbẹ́ PDP. Ṣóyè yín? Dó mo fi ìfẹ́ hàn ṣe ẹgbẹ́ APC, ṣùgbọ́n kò wá ní ti pé torí pé ọmọ ẹgbẹ́ APC kan ń hùwà kan, ó ń hùwà ìbàjẹ́, ń hùwà ìdọ̀tí, màá wá máa fọwọ́ ra lẹ́yìn. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ níbi ládùúgbò bí tèmi lèmi ti kọ́ ètò ìjọba.
So nígbà tí ẹ ṣàlàyé pé ó dàbẹ̀ ní pé torí wọ́n ń ṣe ọmọ ẹgbẹ́ onígbàálẹ̀ èyí tó wà lórí ìjọba, ṣé nígbà tí ẹ wòye wípé ọ̀rọ̀ yìí ti ń lọ, ǹjẹ́ ẹ rò pé gómìnà kò ní ipa tó kó láti lè jẹ́ wípé gbogbo aáwọ̀ tó wà nílẹ̀ yìí wọ́n pẹ̀tù sí kí gbogbo ẹ̀ kó lè tán síbẹ̀? Ẹ̀yin rò pé gómìnà ló ṣáná sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó tún wá fi búgbàmù?
Ẹ ṣe, olóòtú. Òun gan ló tún kóná mọ́. Ok, ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé kí n ṣíṣọ lójú eégún. Ọ̀gá ní adájọ́ tó kọ̀rọ̀ sí lẹ́nu wípé òun ò nífẹ̀ẹ́ sí láti sọ pé kí wọ́n má dá àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn padà sílé ìgbìmọ̀ àjòwò, wọ́n lè kúrò lórí oyè ni.
Ìyẹn adájọ́ ètò ìdájọ́ Ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ìdájọ́
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
tí wọ́n ṣẹ̀ yọ lóyè.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ̀yin ṣe mọ̀ wípé torí pé lòun ò nífẹ̀ẹ́ sí ohun tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin wọ́n ṣe lè.
Gómìnà Akérédolú nìkan ló lé gómìnà Akérédolú, Bàbá Jóná, ẹ tún béèrè irun àgbọ̀n. Kò yé yín? Gómìnà Akérédolú nìkan ló lẹ́tọ̀ọ́ láti yọ kúrò.
Ẹ bẹ́ẹ̀ ni, gómìnà ló yọ, ṣùgbọ́n ìdí tí gómìnà fi yọ ló wá dàbẹ́ ní pé ó pakasọ, torí ẹ̀yin sọ báyìí pé torí ohun tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin wípé kò fọwọ́ sí i ni gómìnà ṣe yọ bí jìgá.
Mr. Olótú, àwọn bàbá wa náà máa ń pa lówe pé, ẹ mo ṣe sọ lẹ́ẹ̀kan pé eégún àtiró wọlé, ènìyàn àtiró jáde. Kò sí ẹ̀dá alààyè tí yóò mọ̀ wípé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde. Kò yé yín?
Ṣé ká gbà pé gómìnà wa ní igi wọ́rọ́kọ́ tó ń dáná ìjọba rú ní ìpínlẹ̀ Ondo? Ṣé ibi tá a fẹ́ sọ sí nìyẹn pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ti ṣe sílẹ̀?
Kò jù báyẹn lọ. Kò jù báyẹn lọ. Ó wà, ó mọ̀ nípa ẹ̀.
Ṣùgbọ́n ṣẹ́yìn lérò pé ẹni tó jẹ́ gàba lé orí ìlú, ó tún lè fẹ́ kí nǹkan máa dàrú lábẹ́ òun?
Kò lè sọ pé Iṣẹ́ rí, ọ̀rọ̀ òṣèlú kò rí bẹ́ẹ̀ yẹn. Ṣóyè yín? Bó ṣe kì í ṣe gbogbo nǹkan ló ń dàrú. Eléyìí tó ń dàrú yẹn kò favour ẹ̀ ni. Eléyìí tó bá favour ẹ̀ kò lè dàrú.
Ìyẹn ni pé ibi tí a bá ti fẹ́ jẹun náà la máa ń roko sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé nígbà tí ó ti wá rí bó ṣe rí yìí, kí lẹ rò pé ọ̀nà àbáyọ lè jẹ́ fún àwọn tí bóyá Honourable Ògúndèjì Ìrọ́jú o, tó jẹ́ igbákejì abẹnugan tí wọ́n rọ̀ lóyè, ṣùgbọ́n tó dàbí ní pé kò sí ẹni tó lè gbẹ̀rí ẹ̀ jẹ́?
Ọ̀nà àbáyọ wà.
Ọ̀nà àbáyọ wà.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ẹ jẹ́ kí n fowó àtọmọdé yín lẹ́nu. Nígbà tó bá ṣe díẹ̀, tá a bá dójú ọjà, tá a padà wá, a tún pẹ̀kẹ́ lu ohun tí a ti bẹ̀rẹ̀ sí ní mẹ́nubà torí àkókò wa kí a lè ṣe ní ṣísẹ̀ntẹ̀lé.
Ẹ ṣé.
Ẹ̀yin ènìyàn wa, ẹ má kúrò ní ojú ìwòran yín lórí ètò Kaftan TV Yorùbá, ètò tó làmìlaka. Ọ̀rọ̀ kàǹkà náà ló balẹ̀ gbàgẹ̀ ní iléeṣẹ́ wa ń bí. Àlejò wa, Ọ̀gbẹ́ni Adéníran Oyèbádé, tí ó jẹ́ ògbóná gbòǹgbò nínú àwọn tí ó ní í ṣe pẹ̀lú ètò òṣèlú nínú ìpínlẹ̀ Ondo àti amòye nípa ọ̀rọ̀ àwùjọ, àwọn náà ni àgbàlájẹ lòjò lónìí. Nígbà tá a bá padà wá, a tún máa yànnàná ohun tí a mú wálé ní. Ẹ má kúrò lójú ìwòran yín.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún, torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sí ojú ìwòran Kaftan TV Yorùbá ní orí ètò Ọ̀rọ̀ Kàǹkà. Èòun náà la mú wá lónìí. Nígbà tí a bẹ̀rẹ̀, a fi tó yín létí wípé lálàólù gbọ́ngbọ́n kan sí lónìí lórí ètò, láì fi igbá kan bọ̀ kan nínú. A rí i pé ọ̀rọ̀ tá à ń sọ, ó dàbẹ̀ ni pé ó ti ń débi tí olóògùn ti ń sà á. Àlejò wa, wọ́n ti ṣetán láti bá wa sọ̀rọ̀ kí a lè tẹ̀síwájú nínú ohun tí ó ní ṣe pẹ̀lú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo àti àwọn awuyewuye tí ó ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ọ̀gbẹ́ni Oyèbádé, ẹ káàbọ̀ padà sórí ètò.
Ẹ ṣé, olótù.
Ìgbà tá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní Gómìnà ìpínlẹ̀ Ondo ló dàbẹ̀ ní pé ó wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ti sọ àwọn ìrírí tiyín, ṣùgbọ́n nígbà tí mo béèrè ká tó lọ sí ìdákẹ́dúró ta ní lẹ́ẹ̀kan, nígbà tí gbogbo ọ̀rọ̀ ti rí bí eléyìí, ọ̀nà àbáyọ wà bí?
Bẹ́ẹ̀ ni olótú, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan sà, ṣe rí ìlú kan, àwọn ìdílé kan wà nílùú bí wọ́n ti bí ìyá mi nìbàdàn, wọ́n ń pè wọ́n ní Akíkaka. Ọmọ ọmọ Akíkaka ni mí. Nǹkan kan tó ju tó ṣe pàtàkì nípa Akíkaka, ẹ má sọ pé bóyá mò ń digress kí n lè yàbàrà, mi ò, mo kàn ní fẹ́ kẹ́ ẹ mọ̀ ìdí tí mo fi gbójúgbóyà láti sọ orú nǹkan báyìí fún iṣẹ́ yìí. Àwọn ọmọ Akíkaka, wọ́n máa ń kí wọ́n pé ọmọ Akíkaka kọ́ lọ́rọ̀ gbọ́.
Tọ́lọ́rọ̀ bá ó ṣe.
Tọ́lọ́rọ̀ bá gbọ́, Kí ni bàbá ọlọ́rọ̀ ó ṣe? Kì í ṣe ẹni ọlọ́rọ̀ gan. Wọ́n ní bàbá ọlọ́rọ̀ yẹn, kí ló fẹ́ ṣe? Ṣé rí, ọmọ Akíkaka ni mí. Gómìnà Akérédolú ló wà nídìí ọ̀rọ̀ gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin, torí pé òun ni ọ̀gá gbogbo àti aṣòfin o àti oníṣẹ́ ọwọ́ tó ń jẹ́ oníṣẹ́ ìjọba nílùú. Ọ̀nà àbáyọ tó wà òun ni òfin. Tó yé yín, àwọn àgbàlagbà máa ń sọ pé ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí, ẹ̀ṣẹ̀ ò sí. Kò ṣe yín. A dẹ̀ tún máa ń sọ pé kò sí ẹ̀dá alààyè tó kọjá òfin. Èmi ti rí gómìnà tó ṣẹ̀wọ̀n. Kì í ṣe wọ́n ní wọ́n pé mo lè dárúkọ méjì mẹ́ta. Ṣó yé yín? Àwa mọ gómìnà tó ṣẹ̀wọ̀n. Ṣó yé yín?
Ṣùgbọ́n
wọ́n dá lókè òkun o, bá ló bá níbi o.
Lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wọn àbí ọ̀rọ̀ mi?
No, kò í ṣe lórí ọ̀rọ̀ yìí. Mo kàn ń make reference sí irú nǹkan tó ń ṣẹlẹ̀ láti jẹ́ kẹ́ mọ̀ pé Fún àpẹẹrẹ, kò sí ẹnikẹ́ni tó kọjá òfin.
àpẹẹrẹ. Bẹ́ẹ̀
Àti gómìnà o, àti Ìrọ́jú fúnra o, Ògúndèjì o, àti speaker, àti gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn pátápátá, kò sí kankan nínú wọn tó kọjá òfin. Kò sí kankan nínú wọn tó fi olè mú. Kò sí kankan nínú wọn tó jẹ́ pé a ò lè gbé lọ ilé ẹjọ́. Ṣóyè yín? Nǹkan tí Ìrọ́jú Ògúndèjì lé ní láti ṣe, Honourable Ìrọ́jú Ògúndèjì ní láti ṣe ni pé kó padà sí ilé ẹjọ́, torí pé tá a bá yọ kúrò ní ọ̀nà tí ò tọ́, ó di dandan kó pè wọ́n lẹ́jọ́. Ó di dandan.
Torí ilé ẹjọ́ òun gan fúnra rẹ̀ nígbà tí kó tó di pé wọ́n yọ ẹni tí a wí, ilé ẹjọ́ wọ́n ti dájọ́ wípé àwọn tòun o àti àwọn tí wọ́n sọ wípé kí wọ́n lọ rọ́kúlé fúngbà díẹ̀ o, kí wọ́n dá wọn padà.
wọ́n dá wọn
Wọ́n sì délé ìgbìmọ̀ aṣòfin, wọ́n tilẹ̀kùn wọn, wọn jẹ́ kí wọ́n wọlé. Gbogbo ẹ̀gán dàbẹ́ ni pé ó ti wá wọra wọn. Ṣé ẹjọ́ tó máa pè báyìí ni wípé ilé ìgbìmọ̀ aṣòfin wọn ò tẹ̀lé ìlànà ilé ẹjọ́, àbí wọ́n tún yọ ó nípò? Ṣé ẹjọ́ méjèèjì ló lè pè papọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni, ẹjọ́ 12 lè wà nílé ẹjọ́, wọ́n á separate ẹ̀ ni, wọ́n á pè lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹjọ́ pé ó gbá mi létí ó lè yàtọ̀ sí ẹjọ́ pé ó fá mi lẹ́sẹ̀, but tílé ẹjọ́ bá fi pé ó yẹ kán combine ẹ̀, wọ́n lè combine gbogbo ẹ̀. Èèyàn lè ní case, èèyàn lè ní charges as many as possible. Tó yẹ yín?
Ìyẹn ni pé ẹ̀sùn ó lè ga lórí ara wọn.
ẹ̀sùn ẹ̀sùn Lè ga lórí ara wọn. So but gbogbo ẹ̀ náà lèèyàn ó ṣe lẹ́yọ̀ ẹyọ pé nǹkan báyìí ni wọ́n ṣe fún mi o, kò tẹ́ mi lọ́rùn.
A sì gba ìdájọ́ fún un.
A sì gba ìdájọ́. Nǹkan tí àwọn adájọ́ yìí, nǹkan tí wọ́n wà fún nìyẹn, nǹkan tí ìjọba ń sanwó fún wọn fún nu, iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Tí ò bá sí irú ẹjọ́ báyìí, àwọn ò ní lè ṣiṣẹ́. Àmì irú ẹjọ́ báyìí òun ni a fi ń kọ ìtàn, tí jẹ́ pé àwọn lọ́ọ̀yà àti àwọn agbẹjọ́rò àti adájọ́ wọ́n ó lè mọ reference. Wọ́n ń pè ní stare decisis. Stare decisis mi pé nǹkan tí wọ́n ti ẹjọ́ tí wọ́n ti dá báyìí ni opinion Ilé ẹjọ́ yẹn. So opinion ilé ẹjọ́ yẹn, ó máa wà valid, á jẹ́ pé nǹkan tí wọ́n ó máa dá nìyẹn. Ṣó yé yín?
Á jẹ́ ohun tí wọ́n máa tẹ̀lé.
Ohun tí ó máa tẹ̀lé. Ṣó ti yé yín báyẹn? So nǹkan tí Honourable Ìrọ́jú Ògúndèjì ní láti ṣe ni pé kó gbé àti Àti bẹ́ẹ̀ ni o, tó bá jẹ́ èmi ni, màá dárúkọ gómìnà Akérédolú, màá dárúkọ ẹ̀ nínú ẹ̀, màá dárúkọ speaker.
Ọ̀rọ̀ yìí lọ ilé ẹjọ́. Ìyẹn ni pé wọ́n á fẹ̀sùn kan gómìnà.
Màá fẹ̀sùn kan gómìnà, màá fẹ̀sùn kan speaker, màá tún fẹ̀sùn kan gbogbo àwọn tó bá ti mọ̀ nípa ẹ̀. nípa wọn.
Ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn aṣòfin tí wọ́n tó bí 20 ni wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n gbìmọ̀ láti yọ igbákejì abẹnugan náà. Ṣe rò pé àwọn yẹn náà wọ́n yẹ kó wà nínú ẹ̀sùn tí a kà sílẹ̀?
Wọ́n sọ pé ó ṣòro ó tẹ̀lé, àtèmi àtẹ̀yìn a ò sí ńbẹ̀.
Yẹn, ṣùgbọ́n wọ́n jókòó. Láì jókòó, tí ilé aṣòfin ò bá jókòó, ìgbìmọ̀ aṣòfin ò bá jókòó, kò lè sí ọ̀nà àti yọ ẹnikẹ́ni tó bá jẹ́ ìkan lára àwọn ọ̀gá ilé
Ṣùgbọ́n Ẹ ṣe olóòtú, ṣùgbọ́n òfin sọ wípé gbogbo wọn gbọ́dọ̀ wà ńbẹ̀, gbogbo wọn. Ó yàtọ̀ sí pé iye èèyàn báyìí ló wà ńbẹ̀.
Gbogbo wọn àfi àwọn tí ó jẹ́ pé wọ́n ti sọ pé kán lọ rọ́kú lé fúngbà díẹ̀, tí wọn ò dẹ̀ gbà kí wọ́n padà wá.
Tí wọn ò dẹ̀ gbà kán padà wá, ibi tí à ń pè ní tí wọ́n ní abẹ́ òfin wọ́n ń pè ní grey area, ambiguity. Ṣó yé yín?
Ibi tó jẹ́ Tó ṣókùnkùn.
Tó ṣókùnkùn. Bẹ́ẹ̀ ni, tí ilé ẹjọ́ bá sọ pé kẹ́ ẹ padà wá, tí ilé ẹjọ́ bá ní kí wọ́n kán dá wọn padà, tẹ́ tún lọ gbé lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà tó tún sọ the same thing pé kẹ́ ẹ dá wọn padà, kò yé yín?
Ṣé ká sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ó fi ọwọ́ ra idà òfin lójú ni?
Ẹ jọ̀ọ́, ẹ má pè ní ilé ìgbìmọ̀ aṣòfin mọ́, ẹ sọ́dà ilé ìgbìmọ̀ arúfin.
Ilé ìgbìmọ̀ arúfin ni ká pè é?
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn mà lágbára díẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ilé ẹjọ́ bá sọ wípé kẹ́ ẹ dáyàn padà, tẹ́ ẹ dẹ̀ sọ wípé kò rí bẹ́ẹ̀, tẹ́ tún tilẹ̀kùn mọ́ wọn, kò yé yín? Tó tí kò bá ṣe àwùjọ ẹranko, àwùjọ ẹranko ni wọ́n kì í tẹ̀lé òfin. Àwùjọ ẹranko làwọn kì í tẹ̀lé òfin. Ìdí tí àwọn oríṣiríṣi ìlú òkèèrè tí wọ́n fi dára jù wá lọ ni pé wọ́n ń tẹ̀lé òfin. Òfin ni wọ́n ń tẹ̀lé, wọn ò ní kankan, wọn ò.
Ṣé ká sọ pé òfin tí wọ́n dáa ju tiwa lọ ni, àbí àwa fúnra wa la bòfin ara wa jẹ́?
Òfin tí Òfin tí wọ́n ò dára ju tiwa lọ, àwa la tẹ̀lé òfin tiwa, àwa la ń ṣòfin, àwa la tún rúfin. Ọ̀gbẹ́ni gómìnà Akérédolú, ọ̀gá arúfin ni.
Ah, ṣùgbọ́n ẹ jẹ́ Ẹ jẹ́ ń dá yín dúró díẹ̀ o.
ọ̀gá aṣòfin tó yẹ kó jẹ́.
Nígbà tẹ́ bá pe gómìnà Akérédolú ní ọ̀gá arúfin, ẹ ní gómìnà Akérédolú ọ̀gá arúfin, ẹ ti gbà pé amòfin àgbà ní í ṣe amòfin lásán ni gómìnà jẹ́.
Ẹ wo, amòfin àgbà, táìtù nìyẹn, kò yé yín?
Ìyẹn pé orúkọ lásán ni.
Orúkọ lásán ni. Orúkọ tí nǹkan tí ará ìlú, àwọn tó lọ́pọlọ pípé tí wọ́n á fi fún ẹ ní iyì amòfin àgbà, ó ní ìwà. Ìwà ni, ìwà ni. Ṣó yé yín? Ẹ jẹ́ kí n tún yàbàrà díẹ̀ fún ìṣẹ́jú kan péré. Olórí orílẹ̀-èdè ìlú Amẹ́ríkà tẹ́lẹ̀, ó sọ kinní kan tó jẹ́ nìkan tí mo máa ń tẹ̀lé lórí àjọ mo ti bá ṣiṣẹ́ rí, ṣùgbọ́n ètò yìí kì í ṣe nípa ẹ̀mí, nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú.
tó ń lọ láwùjọ.
So ó sọ̀rọ̀ kan ní ìjẹta àbí ìjẹrin wípé ó ní education wa, ìyẹn ètò ìwé, ètò ẹ̀kọ́ wa, ó ní ẹ̀kọ́ wa, ó ní kì í ṣe páálí certificate tá a bá gbà nílé ẹ̀kọ́.
ẹ̀kọ́ wa.
Ó ní kì í kì í ṣe ìwé ẹ̀rí, kì í ṣe ìwé ẹ̀rí.
ìyẹn ìwé ẹ̀rí mo yege nílé ẹ̀kọ́.
Ó ní kì í ṣe irú ìmọ̀ tí a kọ́. Ó ní ṣùgbọ́n ìhùwàsí wa.
Ìyẹn gan ni ẹ̀kọ́.
Ìyẹn gan ni ẹ̀kọ́. Ìhùwà bá ṣe ń hùwà sí ọmọnìkejì wa, ìyẹn gangan ni ẹ̀kọ́. Gómìnà kan ò lè máa hùwà ta ni ó mú mi, èmi ni mo tó bẹ́ẹ̀. Ṣó yé yín?
Ta ni ó mú mi? Ta ni tí mo bá ṣe lé, ta ló fẹ́ dá mi dúró? Ta ló fẹ́ dí mi lọ́wọ́?
Ìyẹn ẹ rò pé ìwà tí gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú tí wọ́n ń wù nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó ní agbára láti paná gbogbo aáwọ̀ yìí. Ó ní agbára, ó ní gbogbo ọ̀nà, ó ní ọgbọ́n, ó ní ìmọ̀, ó ní agbára láti paná gbogbo ẹ̀, ṣùgbọ́n kò pa nítorí pé I don't care, kò kàn án.
Ohun tó tiẹ̀ ti rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí, àwọn ní ìpele kan wọ́n sọ wípé ẹni tí a ṣẹ̀ yọ nípò kì í ṣe Ọ̀gbẹ́ni Samson Ìrọ́jú Ògúndèjì o, ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ondo tí a ṣẹ̀ rọ̀ lóyè.
Bẹ́ẹ̀ni.
Àwọn tiẹ̀ sọ pé awuyewuye ọ̀rọ̀ yìí ó so mọ́ nǹkan tí ó jẹ́ kán rọ onídàájọ́ yìí lóyè.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. Ṣe rí, nígbà tá a bá fi èèyàn ṣe kọmíṣánná fún
ètò ìdájọ́.
Ètò ìdájọ́, ẹni yìí, gbogbo nǹkan tó bá jọ pé a fẹ́ fìyà jẹ èèyàn, a fẹ́ dájọ́ fún èèyàn, ó gbọ́dọ̀ gba orí, ó gbọ́dọ̀ gba ọ̀dọ̀ ẹ̀ kọjá. Ṣóyé yín? Ó gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. A ò gbọ́dọ̀ fèèyàn jóyè àwòdì kó má lè gbádìí ẹ. Iṣẹ́ ẹ̀ ni kó gbádìí ẹ, iṣẹ́ àwòdì ni kó gbádìí ẹ. Ṣóyé yín? Ó mọ̀ ń pa ẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ pé ṣe mọ̀ ẹ má kò sẹ́ni tá a pè tí ò jẹ́, so èmi ò fẹ́ lórú gbólóhùn yẹn, ṣùgbọ́n for the fún nípa fún àkànlò ọ̀rọ̀ sísọ, lóye yín, tó déèyàn bá fẹnu, déèyàn bá fẹsẹ̀ kọ, ó dájú kéèyàn fẹnu kọ. So kẹ permit mi láti sọ̀rọ̀ pé ọmọ tó máa sọ pé àjẹ́ kí lánàá, ọmọ kú lé ní. Ta ni o mọ̀ pàjẹ́ tó kí lánàá ló pọ̀ mọ́ tó kú lé ní? Tó ti yé yín?
Pé
Ẹ wo timing yẹn tí wọ́n
àkókò tó ṣẹlẹ̀ síra wọn.
Ẹ wo àkókò yẹn tí wọ́n fi yọ olórí
Ẹ̀ka ètò ìdájọ́
ẹ̀ka ètò ìdájọ́ yẹn àti Igbákejì agbẹnusọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
igbákejì abẹnugan. Ọjọ́ tí wọ́n yọ kọmíṣánná fún ètò ìdájọ́, Ọjọ́ kejì náà ni a yọ igbákejì abẹnugan.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, kí là ń sọ? Kí là ń sọ? Káwọn aráalé kan bá wa dá sí.
Ìyẹn ni pé ejò lọ́wọ́ nú.
Bẹ́ẹ̀ ni, ó tún lẹ́sẹ̀ gan pàápàá, ó lọ́wọ́ nú, ó lẹ́sẹ̀ nú, ó ní gbogbo ẹ̀. So èmi sọ fi dá yín lójú pé Akérédolú, ọgbẹ́ gómìnà Akérédolú, ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ, gómìnà Akérédolú ọ̀gá arúfin ni, kì í ṣe ọ̀gá aṣòfin.
Ṣùgbọ́n ká wò ní ojúṣùnùkùn, ká fojú ṣùnùkùn wò, gómìnà tí à ń sọ̀rọ̀ pa ẹ̀, ó ṣẹ̀ gba sáà kejì ni, ó sì ní ẹjọ́ àti jẹ́ nílé ẹjọ́ náà fúnra wọn, torí ìkan lára àwọn tó díje fún ipò gómìnà nígbà tí wọ́n ṣe ètò òṣèlú alábẹ́sẹ́kẹ́lé àti yan gómìnà ní ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti díje, ìkan nínú wọn tí a pè ní Nathaniel Lójúlẹ̀ Tẹ́lẹ́gàn, ó pe ẹjọ́ wípé gómìnà kan ló tọ́ sí láti gbégbá orókè. Gómìnà sì wà ní ilé ẹjọ́ láti máa fẹ̀kẹ́lu ọ̀rọ̀ pẹ̀lú àwọn amòfin nípa ọ̀rọ̀ yìí. Ọ̀gbẹ́ni Ìtáyọ̀ Jẹ́gẹ́dẹ́, amòfin àgbà náà tí ó jẹ́ ẹni tí ó díje lábẹ́ òṣèlú ọlọ́bẹ̀rẹ̀là PDP, àwọn náà wọ́n pe gómìnà lẹ́jọ́. Wọ́n ní gómìnà kan ló tọ́ sí láti jẹ́ ẹni tó gbégbá orókè. Gbogbo ọ̀rọ̀ yìí sì wà ní ilé ẹjọ́. Nígbà tí ọ̀rọ̀ yìí bá wá ṣẹlẹ̀ tẹ́ ní gómìnà fún ara ẹ̀ ní ọ̀gá arúfin, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, èmi kọ́ ló sọ o, ẹ̀yin ló sọ.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ.
Ṣùgbọ́n nígbà tí a wo ọ̀rọ̀ yìí, ǹjẹ́ ẹ rò pé gómìnà fún ara ẹ̀ kò máa bẹ̀rù pé bóyá ẹjọ́ tó wà nílé ẹjọ́ ó lè yí bọ́rọ́ kí ó jẹ́ bí ohun tí ó máa tí ò ní wọ̀ fóun fún ara rẹ̀?
Ṣẹ́rí, ẹ ṣe olótù, ìbéèrè tó mú ọgbọ́n wá Òun lẹ béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín lórí ètò lórí ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, ọ̀rọ̀ tó bá wà nílé ẹjọ́ tí wọ́n ń àwọn olóyìnbó ń pè ní court proceeding. Ṣó yé yín? Gbogbo ọ̀rọ̀ tó bá ti wà ní proceeding, tó bá ti wà ní court, tó bá ti wà nílé ẹjọ́, kò lẹ́tọ̀ọ́ fún èmi àti ẹ̀yin láti sọ̀rọ̀ nípa, torí pé a ò mọ ibi tí ó já sí, bóyá ọ̀tún, bóyá òsì. Ṣùgbọ́n eléyìí ti ìrọ́jú yìí, wọ́n ti dá. Ṣó yé yín? Ilé ẹjọ́ ti dá ẹjọ́ yẹn. Ilé ẹjọ́ ti sọ wípé báyìí o, oníkẹ́ ẹ ṣe ṣe, ẹ dá wọn padà. Ṣó yé? Tí Nathaniel Adójútẹlẹ́gàn, òfin ò gbà mí láàyè láti sọ̀rọ̀ nípa ẹ̀.
Torí ẹ̀ tí mọ ibi tí
Torí àmọ́ ibi tí ó já sí. Mi ò lè sọ pé Akérédolú ló lẹ́bi, Adójútẹlẹ́gàn ló jẹ̀bi, àbí tí Èyítáyọ̀ Tẹ́gẹ́, a ò gbà mí láàyè láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣó yé yín? Ẹ jẹ́ á gbé yín pàtì, ẹ jẹ́ á fi yín lẹ̀, ẹ jẹ́ á fìgbẹ́ lẹ̀ fagbépò, ẹ jẹ́ á fi yín lẹ̀ fún court, ilé ẹjọ́, kí wọ́n ṣe bó bá ṣe tọ́, bó bá ṣe. Tí wọ́n bá wá dá tiwọn tán, àwa náà àwa dá, àwa wá sọ̀rọ̀ nípa ẹ̀, àwa sọ nǹkan tí a rò pé ó ṣẹlẹ̀ gangan gangan àti ohun tí a mọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìrọ́jú yìí, Ògúndèjì, ó lẹ́tọ̀ọ́ láti pé kí a sọ̀rọ̀ nípa ẹ̀ àti pé kí àwọn aráàlú kan bá wa dá sí. Ṣóyè yín? Torí pé ilé ẹjọ́ ti sọ, ilé ẹjọ́ ti dá. Kí ilé ẹjọ́ tó dá, a ò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tí ilé ẹjọ́ bá ti dá, tí ilé ẹjọ́ ti sọ pé báyìí ni a ṣe fẹ́, wọ́n tún lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó tún ga ju ilé ẹjọ́ tó ti dá tẹ́lẹ̀, wọ́n tún sọ bẹ́ẹ̀ pé ẹ dá àwọn
Àwọn tí ẹ ní kí wọ́n
àwọn tí ẹni kan yọ kúrò, ẹ dá wọn padà.
Ẹ jẹ́ kí n fowó àtọmọdé yín lẹ́nu, Ọ̀gbẹ́ni Adéníran. Nígbà tí a bá dánu dúró díẹ̀, ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè. Mo lérò pé tá a bá dánu dúró díẹ̀, a lè tún tẹ̀síwájú lórí ètò tòní, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó ń wò wá, wọ́n ti ń wo ibo ni ọ̀rọ̀ tá à ń sọ, ibo ló máa já sí nígbà tí ọ̀rọ̀ bá bẹ́yìn yọ. Ẹ jẹ́ ká dánu dúró. Láì pẹ́ láì jìnnà, ẹ tún pàdé wa nígbà tá a bá kọjá sódì kejì. À ń bọ̀ ná, ẹ má yí kúrò ńbẹ̀. Kaftan TV Yorùbá náà lẹ ti ń gbádùn wa lórí ètò Ọ̀rọ̀ Kàǹkà. Àlejò wa lénìí tí wọ́n jẹ́ ìkànlú nínú òṣèlú ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Oyèbádé Adéníran, àwọn náà ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. À ń bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà ní ojú òwòrán yín. Àwa náà ni a ṣì wà ń bí. Ẹ lè fẹ́ lòmíì ṣe wá, ọ̀ sì lè fi wá ṣe ẹlòmíì. Àti ìlọ ó kù díẹ̀ orí ètò Ọ̀rọ̀ Kàǹkà láwà lábala yìí láti máa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ tí a ti ń sọ látẹ̀ẹ̀kan láti jẹ́ kí a mú àdàgbà ètò yìí rọ̀ wá sí ibi tó ní àpẹẹrẹ. Nígbà tí a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo àti awuyewuye tó ń lọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àlejò wa ti ṣàlàyé àwọn nǹkan kan. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú kí a lè mọ kí ni pàtó Ohun tí a lè mú ṣe àrígbámú nínú àwọn ọ̀rọ̀ tí a ti sọ sílẹ̀ nígbà tí a bá parí gbogbo ètò lónìí. Àlejò wa, ẹ káàbọ̀ padà.
Ẹ ṣé, olótù.
Nígbà tí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé a dánu dúró díẹ̀, ẹ ní ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ondo ó ti àbẹ́ pé ilé ìgbìmọ̀ aṣòfin o ti da ilé ìgbìmọ̀ arúfin o. Ṣé ká sọ wípé ìpínlẹ̀ Ondo ní èní kò sí ọ̀nà àbáyọ nínú gbogbo ọ̀rọ̀ à ń rúfin àrúfin yìí? Ṣé ká sọ pé kò sí ọ̀nà àbáyọ? Nítorí tẹ́ ká bá ní ká wò ó, láìpẹ́ láì jìnnà yìí, à ń retí wípé gómìnà á bẹ̀rẹ̀ sáà kejì rẹ̀, ẹni tí ó sì jẹ́ igbákejì gómìnà lẹ́nu ìgbà tí wọ́n yọ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin, èyí tẹ̀yìn pè ní ilé ìgbìmọ̀ arúfin, nígbà tí wọ́n yọ ẹni tí à ń wí tán, láìpẹ́ ẹ̀ la rí pé ẹni tó jẹ́ igbákejì gómìnà òun náà fi gbé ta, ó ní wọ́n máa tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti fẹ́ yọ òun nípò wípé kí gbogbo ayé kí wọ́n gbọ́ o wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti tún yọ òun nípò. Ìyẹn Honorable Agboola Ajayi, àwọn náà ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn. Kí ni ẹ rò pé ó lè máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo tó fi dàbẹ́ nípa awuyewuye yìí ó tiẹ̀ ń pọ̀ sí ni?
Ẹ ṣé, olótù. Ṣe rí ìbéèrè tẹ́ ẹ béèrè, ó mú ọpọlọ wá.
Ẹ ṣeun.
Inú mi dùn sí i púpọ̀ jù. A máa rí yín bá.
Ẹ ṣé, àmín.
Ṣe rí, mo ti sọ lẹ́ẹ̀kan wípé ọmọ akíkaka ni mí, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀, mi ò gbọ́dọ̀ àlè àwa tójú oníka mẹ́sàn-án àáká kò yẹ yín. Rágùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ wọn là ń jẹ tó yẹ yín. Agboola Àjàyí, ohun tí wọ́n fi ń bá Ìrọ́jú Ògúndèjì tí wọ́n fi ń bá jà, ó dàbí oyè tó kanra Ìwó.
Ó ń bọ̀ wá kan rẹ̀ dẹ́.
Ó ń bọ̀ wá kanra ẹ̀dẹ. Ìdí tóun fi sọ̀rọ̀ sókè nìyẹn. Gbogbo àlàmọ̀ Ìwó ò jìnnà sẹ́dẹ̀. Tó yẹ yín.
Ìyẹn ni pé mọ̀kànmọ̀kàn lóye kàn.
Mọ̀kànmọ̀kàn lóye kan. Wọn ò kàn fẹ́ bẹ̀rẹ̀ látòrí Agboola Àjàyí ní wàrà ṣíṣà ni. Ibi tí wọ́n lọ, òun gangan gangan òun ní target.
Ṣé but nígbà tá a bá rí i pé Agboola Ajayi tẹ sọ pé àwọn òun ló jẹ́ bí ẹni gangan gangan tí ọ̀rọ̀ yìí ń bọ̀ lórí rẹ̀. Sáà Agboola Ajayi àti gómìnà Akérédolú fún sáà kínní ó ti fẹ́ẹ̀ tán. Gómìnà sì ti yan ẹlòmíín tí yóò máa bá wọn tukọ̀ ìjọba gbọ́ bá wọlé lẹ́lẹ́kejì. Ó ti wọlé, ṣùgbọ́n tí wọ́n bá máa kó ìjọba wọlé lẹ́lẹ́kejì pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o, ẹlòmíín ti wà ní ìkàlẹ̀ tí a ti yàn.
Ṣé olótú, ẹ ṣé gan.
Kí lẹ rò pé ó yẹ wá jẹ́ kí gómìnà tó wá fẹ́ yọ igbákejì ẹ̀?
Ẹ ṣé gan fún ìbéèrè tẹ́ ẹ béèrè. Ṣe rí i pé ó kù ọjọ́ kan kí sáà ẹ̀ kó tán, kò ní nǹkan kan ṣe.
Kò ní nǹkan kan ṣe.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú aáwọ̀ tó wà láàrin wọn, ìkùnsínú, ẹ̀tanú, ìlara. Ṣóyé yín? Ìjà ìlara kì í tán bọ̀rọ̀.
Ìjà ìlara kì í tọ́ bọ̀rọ̀.
Láíláí.
Ẹ kú ọpọlọ.
Ṣóyé yín? Ìlara wípé Agboola Àjàyí ó figagbága pẹ̀lú
Pẹ̀lú ọ̀gá rẹ̀.
Pẹ̀lú ọ̀gá rẹ̀, yín ò lè tán lẹ̀. Ṣóyé yín? Ọ̀gágun Akérédolú fẹ́ jẹ́ kó rí i pé ó wà nínú ìwé ìtàn.
Ẹ máa ṣe pé gómìnà ọ̀gágun ni ọ̀gá, mo rò pé ọ̀gá ológun náà ń pè lọ́gágun.
I mean, ẹni tó bá jẹ́ ọ̀gá tó jẹ́ olórí ìlú, ọ̀gágun náà ni, ọba ọ̀gágun náà ni. Sóyè oríṣiríṣi àpọ́nlé.
Òun la lè fi fún olórí. Even Bíbélì gan sọ pé ká bọ̀wọ̀ fún olórí, ṣùgbọ́n àwọn olórí míì, olórí yẹ̀yẹ́ ni wọ́n. Ṣó yé yín? Nígbà náà a tún láṣẹ tó bá téèyàn bá, because tí ìpín bá ń ṣú, tójú bá ń ṣe pin, èèyàn ń yọ kó fi hàn ni. Kò yé yín? Kò sẹ́ni tó ń yọ pin lójú tó ń kàn ń jù sọ no, wàá yọ báyìí, wàá wò ó pé ah, wọ́n ojú yìí ó máa ń ṣe pin so.
So bí ọ̀rọ̀ tẹ́ ń bá lọ, ẹ ní ìjà ìlara kì í tán bọ̀rọ̀.
Yeah, ìjà ìlara sọ̀rọ̀ ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe bó ṣe rí ni wípé tí Ọ̀gbẹ́ni Agboola Ajayi bá parí sáà yìí, kò ní dàbí ẹni wípé ìjà kankan wà láàrin wọn. Kò yé yín? Nǹkan tí wọ́n ń fọ́ ẹni àkọsílẹ̀ wípé ẹni báyìí ó hùwà búburú o, ayọ́ kúrò lórí ipò kí ó lè bá record ẹ̀, kó lè bá àkọsílẹ̀ nípa ẹ̀ lọ.
Ìyẹn wípé àkọsílẹ̀ nígbà bá fẹ́ díje.
Nígbà tó bá fẹ́ díje lọ́jọ́ míì Fún ipò mìíràn.
mìíràn. Tó a lè wá gbé ìwé àkọsílẹ̀ jáde pé ah, báyìí ló máa ṣe ń jò ní. kò máa ṣe dìbò fún.
Níjó ní o. Kò máa ṣe dìbò fún.
ẹ máa yẹra fún.
Ẹ máa yẹra fún.
Ẹ kú ọpọlọ. Báwo lẹ̀yin ṣe mọ gbogbo ohun àwọn àṣírí tẹ̀ ń sọ yìí?
Olótùú, mo sọ fún yín pé ìyá tó bí mi lọ́mọ sọ pé alẹ́ lòun bí mi. Ó ní ṣùgbọ́n kì í ṣùgbọ́n èmi wá mọ̀ pé kì í ṣalẹ́ àná. Ẹ̀yin màá fi í lẹ̀ láti túmọ̀ ẹ̀. Ṣẹ́rí, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bíi lówe lówe.
Wọ́n ní lówelówe là ń lu ìlù àgídìgbò.
Ọgbọ́n lọ́gbọ́n ló máa ń jó, ọ̀mọ̀ràn ló dẹ̀ máa ń mọ̀. Ṣe èmi ò ní nǹkan kan láti gbà lọ́wọ́ ẹnikẹ́ni nínú ètò òṣèlú.
Ẹ ní kankan láti gbà.
Mi ò ní, èmi ò tiẹ̀ fẹ́ nǹkan kan. Ṣóyè yín? Ṣùgbọ́n ó gbọ́dọ̀, torí tó bá ìdí tí àwa fi ń ṣe léyìí ni pé tó bá dọjọ́ iwájú, àbẹ́ni tó mọ̀ pé ó mọ òtítọ́, ìtorí Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ da òmìnira. Ṣóyè yín? Ọmọ yín, ọmọ wa kékeré tá à ń bí lé ní, wọ́n á pè, wọ́n á béèrè lọ́wọ́ pé, bàbá, nígbà tó mọ ọ̀nà tó tọ́, ǹjẹ́ ìwọ tiẹ̀ wá dìde, ǹjẹ́ ìwọ tiẹ̀ gbìyànjú láti pe àkíyèsí àwọn ará yìí
Láti tẹ̀lé ìlànà tí ó yẹ?
Láti tẹ̀lé ìlànà tí ó yẹ. So ẹ̀rí ọkàn mi nígbà náà àwa jẹ́ mi, màá dídé wá síwèé tán pé ah, lọ́jọ́ báyìí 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 báyìí, ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ o, báyìí la ṣe sọ sí, báyìí la ṣe tún, wọn ò tẹ̀lé ni.
Awuyewuye kan tiẹ̀ wà tí ó dàbẹ̀ ní pé ó rọ̀ mọ́ ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyẹn náà ni pé àwọn kan sọ wípé gómìnà wípé ó ní èròǹgbà láti ẹ̀ ti fi ìkan lára àwọn ènìyàn rẹ̀ tó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ pẹ́kípẹ́kí kí ó fi jẹ ìkan lára àwọn ọ̀gá ọ̀gá ní ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ondo, àwọn tí a pè ní justice. Ṣùgbọ́n torí láìpẹ́ yìí ni ìkan nínú wọn tí ó ṣaláìsí, wọ́n wá ní pé bóyá ìyẹn wà lára ẹ̀tanú tí gómìnà tó fi yọ ẹni tí ó ṣe olórí ètò ẹ̀ka ìdájọ́, torí pé wọ́n ní ọ̀gbẹ́ni tí a yọ lóyè pé kì í gbọ́ kì í gbà ni o, kò fẹ́ kí wọ́n ṣe ohun tó máa jẹ́ ohun tí ó máa tàpá sí ọ̀rọ̀ òfin o. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ó dàbẹ̀ ni pé àhesọ pọ̀ àti ẹ̀mú eléyìí tá a fẹ́ gbàgbọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí ó ń jẹ́ ọ̀mọ̀ràn nínú ìgbín àti nínú ìkarahun, kí ni ẹ lè sọ sí ọ̀rọ̀ yìí?
Olóòtú, ọ̀rọ̀ ẹ ṣé gan. Ọ̀rọ̀ yín ó mú ọgbọ́n lọ́wọ́, ṣùgbọ́n ó pa mí lẹ́rìn.
Ṣé ká sọ pé ọ̀rọ̀ só sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni?
Ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìdí tó fi pa mí lẹ́rìn ni pé ṣé Ẹ fẹ́ kí gómìnà Akérédolú kó lọ mú ẹni tí ó ṣọ̀tá ẹ̀ lọ́la nígbà tó ń bá gbẹ́jọ́ wá nípa ṣe fẹ́ kó fi síbẹ̀ ni? Kó ṣe bá ṣe ń ṣe lóṣèlú nìyẹn. Ibùgàn ìlú ṣe rí ní ẹ jẹ́ kí n tún yàbàrà díẹ̀. Ní ìlú Amẹ́ríkà ní ọdún 2016 tí Obama fẹ́ kúrò lórí oyè, tí ó yé yín?
Ìyẹn
Àyè wá ṣòfò nílé ìgbìmọ̀ aṣòfin pátápátá tá ń pè ní Supreme Court. Ó wá nominate ọ̀gbẹ́ni kan tá ń pè ní Merrick Garland, ṣùgbọ́n torí pé Obama kì í ṣe ọmọ ẹgbẹ́ Republican tí wọ́n ní Senate.
Àwọn tí wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin.
Ilé ìgbìmọ̀ aṣòfin Àgbà.
àgbà.
Ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti clear, wọ́n ti sọ pé ókè, ẹni táwọn fẹ́ nìyí o. Ṣùgbọ́n ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, wọ́n ní rárá rárá, kò ṣeé ṣe. Kí nìdí tí wọ́n ti fi ṣe bẹ́ẹ̀? Torí pé wọn ò fẹ́ kó jẹ́ pé, kì í ṣe nípa ẹni yẹn, ṣùgbọ́n wọn ò fẹ́ kó jẹ́ pé ọkùnrin dúdú yìí tó tún jẹ́ Democrat, òun ló fẹ́ nominate Supreme Court justice síbẹ̀. Wọn ò fẹ́. Tó yẹ yín, oríṣiríṣi ọ̀nà.
Ṣé ẹ̀tanú ni ká pè é àbí?
Ẹ̀tanú ní, ẹ̀tanú pọ̀ lóṣèlú. Ẹ̀tanú náà fi ń ṣòṣèlú. Ẹ̀tanú ló pọ̀ jù nínú òṣèlú. Ẹ̀tanú ló pọ̀ jù. Gbogbo ẹ̀tanú ni. Ẹ̀tanú náà fi ń yọ ọ̀yàn kan kúrò tán fẹ́ lòmíì sí. Ẹ̀tanú náà fi ń bu oògùn lága pé kó jókòó sí. Ẹ̀tanú náà fi ń ranjú mọ́ oúnjẹ tí wọ́n pé kó jẹ kó fún ẹ. Oríṣiríṣi ẹ̀tanú ló wà ń bẹ̀. Oríṣiríṣi ẹ̀tanú, oríṣiríṣi ló pọ̀ jù. Ẹ̀tanú náà fi ń rán gbogbo agbanipa lọ́wọ́ bá ń pẹ́ ní ẹni yóò dènà wa. Ẹ̀tanú náà fi ń sọ pé wọ́n wádìí èèyàn kan pé kò ní Ìwé ẹ̀rí kan.
ìwé ẹ̀rí. Ìyẹn tiẹ̀ pọ̀ lórí ayé òde òní.
Ó pọ̀.
A rí i pé wọ́n ti gbéyàn wọlé tán pé kó máa ṣe ìjọba lọ, àwọn tí wọ́n gbé oríṣiríṣi àrígbámú jáde pé kò máa lọ léèwé, kò máa kájú ìwé mẹ́ta.
Bẹ́ẹ̀ni, ẹ̀tanú ni, ẹ̀tanú ló pọ̀ jù. Ṣóyé yín? So ní lẹ́tà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, Obama bó ṣe lágbára tó, bó ṣe jẹ́ president, kò ráyè fi ẹni ọ̀hún síbẹ̀. Nígbà tó wá kúrò ńbẹ̀ tí wọ́n yan orí lórí orílẹ̀-èdè míì, òun ló ṣẹ̀ wá yan Justice Kavanaugh. Kavanaugh yẹn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Trump ni. Wọ́n jọ dàgbà ládùúgbò kan náà ní Potomac ní Montgomery County ní Maryland. Wọ́n jọ dàgbà ńbẹ̀ ni. Lóye yín, mo second, àwọn ọmọ olówó yẹn, wọ́n ní àdúgbò òbí kan tó jẹ́ pé wọ́n ti jọ dàgbà tí wọ́n mọra wọn. Sóyè yín?
Wọ́n ní olówó ní bólówó rìn, òtòṣì a máa bó tòṣì rìn.
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ wá bẹ́ẹ̀ ni. Ṣe bó tiẹ̀ ṣe rí l'Amẹ́ríkà ni pé wọ́n ti ṣe legally, tó jẹ́ pé tó o bá lówó lọ́wọ́, ò lè gbé láwọn àdúgbò kan. Tó o bá dẹ̀ gbé ládùúgbò yẹn.
Ó ti wà lábẹ́ òfin.
Bẹ́ẹ̀ ni, ó ti wà.
Ó níbi tí olówó lè gbé, ó níbi tí òtòṣì lè gbé.
Bẹ́ẹ̀ ni, wọn ò sọ pé ó níbẹ̀, but wọ́n kàn ti ṣe sí mọ́ òfin pé ìwọ tó o bá tiẹ̀ ní iṣẹ́ tó dájú láti máa make irú iye báyìí, a ò lè ta lé fún ẹ níbí. So tá a bá dẹ̀ ta lé fún ẹ níbí, o ò lè gbé bẹ̀. Tó o bá gbé bẹ̀, ọmọ bíbí inú ẹ̀, wọn ò bí dáa kó lọ school ńbẹ̀. Tí ọmọ ẹ bá lọ school ńbẹ̀, wọn ẹ̀wọ̀n ni fún bàbá wọn tán. Ẹ̀wọ̀n ni bó tiẹ̀ Tó yes.
Torí pé ó lọ léèwé ńbẹ̀. Ìyẹn mà tún lé díẹ̀.
Yes, pé ó lọ léèwé níbi tó yẹ kó lọ. So kò sí, ọmọ olówó náà ló máa bọ́ ọmọ olówó rìn níbẹ̀. So ìdí tí Trump fi mọ Kavanaugh nìyẹn. Lẹ́ni báyìí, Kavanaugh ló jẹ́ ó wà ó pẹ̀lú àwọn ìkan lára àwọn Supreme Court justice. Another thing tún ṣẹlẹ̀ nígbà tí ìkan lára àwọn Supreme Court justice yẹn tó tún kú, tó tún fẹ́ replace ẹ̀, Trump mọ̀ pé òun lọ, kó tètè yá sáré nominate ẹni yẹn, ẹlòmíì kíákíákíákíá, torí àwọn tiẹ̀ náà ló wà ní Senate, ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Wọn confirm ẹ̀, ó ti da justice nísì. Ẹ̀tanú la fi ń ṣòṣèlú.
Ìyẹn ni pé láti ìpínlẹ̀ Ondo títí dé ìlú Amẹ́ríkà, kò síbi tí ọ̀rọ̀ òṣèlú ti.
Bẹ́ẹ̀ ni, ẹ̀tanú ni. Akérédolú ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀, kò sí ẹni tó lè mú sínú. Ó láǹfààní láti ṣe bẹ́ẹ̀ torí pé Iṣẹ́ ẹ̀ ní láti yan èèyàn kan tí yóò ṣe olórí ilé ìgbìmọ̀ adájọ́ yẹn. Ó ní àǹfààní láti ṣe, kì í ṣe nǹkan tí wọ́n lè ara ṣe rí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó lè mọ́ bójú mu, ṣùgbọ́n kì í ṣẹ̀ṣẹ̀.
Àǹfààní ipò ni.
Àǹfààní ipò ni. Gbogbo oyún kì í ṣẹ̀ṣẹ̀ fún un. Tó yẹ yín, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nǹkan tó jẹ́ pé ẹ̀ṣẹ̀, ó ti ṣe àwọn nǹkan oríṣiríṣi lẹ́yìn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó wà nípò láti fìyà jẹ wọ́n ní wọ́n dáríjì, wọ́n sọ láàrin ara wọn. Tó bá jẹ́ irú ara kékeré báyìí ló ṣe ní gẹ́gẹ́ bí ìmọ̀ táwa mọ̀, irú ẹni tó bá ṣe irú nǹkan báyìí, ìdájọ́ tó báyìí tó yẹ fún ẹ wàláì, ó tán nìyẹn.
So nígbà tí ọ̀rọ̀ yìí ti bá bó ṣe ń lọ yìí, kí ni lákòótọ́, kí ni ìmọ̀ràn yín fún àwọn ará ìpínlẹ̀ Ondo àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ní ipa àti ìpín láti kó nínú ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ondo níbi tó dé dúró?
Ṣé rí ìmọ̀ràn mi Ṣé rí ìmọ̀ràn mi fún wọn ni pé kí gbogbo wa, àtèmi àtẹ̀yin àti gbogbo àwọn tó wà nílé tó ń wò wá àti tó ń gbọ́ wa, kí a máa fi òtítọ́, ká fi òtítọ́ inú ká fi ṣe ohun gbogbo tá a bá ń ṣe.
Kí a tó máa ṣe lọ.
Ká fi òtítọ́ kàn jẹ́ kí òtítọ́ lékè. Kò yé yín?
Kí òtítọ́ ó lékè.
Number one, kí òtítọ́ ó lékè. Number two, kí ká fi ká máa wo pé ìmọ̀ tiwa, ká wo ìmọ̀ ìlú, ká wo kí ló máa jẹ́ àǹfààní fún ará ìlú ju àǹfààní ara tiwa. Ọ̀gágun olórí orílẹ̀-èdè yìí, ìmọ̀tara ẹnìkan pọ̀ jù ní ìhùwàsí ẹ̀, ní ìṣesí ẹ̀. Ìmọ̀tara ẹnìkan, ìmọ̀ ti ìyàwó mi, ọmọ mi, ìbí òjù bí bá ṣe bí ẹrú lábọ́ba lábọ́mọba jóye yín, bí a ṣe bí ẹrú òun la bí ọba.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ ṣeun ṣeun. Adúpẹ́ adúpẹ́ pé òkun ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ká dánu dúró níbí torí àkókò tí kó wa ní papamọ́ra. Wọ́n ti ń sọ fún mi nílé agbára wípé ká máa fèyí ṣe lọ. Mo lérò pé tá a bá tún pè yín láìpẹ́ láì jìnnà, ẹ tún máa jẹ́ wa lórí ètò.
Ó di dandan, olóòtú, ọ̀rọ̀ pọ̀.
Ẹ ṣeun.
Tẹ́ bá ti pè mí, ẹ̀ ń tanná wá ìwé, ẹ̀ ń ràwé kọ́bọ̀, ẹ gbà pé ẹ ràwé kọ́bọ̀ ni, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀.
Ẹ ṣeun ṣeun. Ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ ní èní lórí ètò Ọ̀rọ̀ Kàǹkà. Mo lérò pé ẹ ti gbádùn gbogbo ọ̀rọ̀ tí a ti mú wá lónìí àti lọ́pọ̀lọpọ̀ àlejò wa tí ó dàbẹ̀ ní pé ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ kí wọ́n gbẹ́nu lé ibi tí wọ́n tún ti máa bẹ̀rẹ̀ míì. Ọ̀rọ̀ kì í tán torí pé kí ni o, ọlọ́pọlọ ni wọ́n, wọ́n sì ti bá wa fi ọpọlọ yànnàná gbogbo ohun tí a ti pẹ̀kẹ́lù lónìí. Títí dìgbà tá a tún máa pàdé yín, tẹ́ bá ní ìmọ̀ràn àbí ọ̀rọ̀ tó dàbẹ̀ ní pé ẹ fẹ́ jẹ́ ká gbọ́, àbí ẹ tí ẹ fẹ́ polówó ọjà yín, àwọn nọ́mbà tí ẹ lè pè wọ́n wà ní ojú ìwòran yín. Ẹ kàn sí wa torí pé kí ni o, polówó ọjà wọn náà ní àgúnmọ̀ òwò. Ẹ ṣe ẹ lè gbẹ̀rí wa jẹ́ wípé ohun tí ẹ bá polówó ń bí, gbogbo ayé ni ó gbọ́, yóò lù yóò la, gbogbo ayé ni ó sì bá yín ra ọjà yín. Títí dìgbà tí a tún wá, èmi ọmọ yín, olólùfẹ́ yín àti atọ́kùn ètò yìí, Máyọ̀wá Olúmúyìwá, èmi náà ni mò ń sọ wípé ẹ ṣe ìwọ̀nba tí ẹ lè ṣe nínú ọ̀rọ̀ ìlú kí ẹ̀yin náà kí ó lè wà nípa tiyín wípé ẹ gbìyànjú. Ẹ ó dàbọ̀, a tún máa ríra. Ire o.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.